Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ ṣó jẹta yẹn, ẹ ó bá wọn níbi tó dáa. Àwa náà ti rí bẹ́ẹ̀, ká dúpẹ́ fọlọ́run. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wá. Mo rí tí gbogbo wọn ń pariwo lánàá pé ah, ẹ àmọ̀rí o, àmọ̀rí o, igbá ìkòkò bàbá ṣáàsùn àwa àráyè jáde lánàá ná. Ká dúpẹ́ fọlọ́run fún gbogbo ẹ ohun tí ó ń ṣe nínú ayé wa. Ojú òní tẹnì kọ̀ọ̀kan lágbọ́rọ̀ Ọlọ́run. Gafari Fẹ́mi, welcome on board, thank you so much. Ó lágbára o. Àṣírí wọn ti ń tú díẹ̀díẹ̀. Bí a ṣe ń gbọ́ àtà tí fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ti ń wá another strategy tí wọ́n máa lò nípa ilé fake tán náà gbé fún Fọlá. So wọ́n ti ń wòye pé ah, àṣírí kìíní ilé yìí máa tú. Ṣe mọ̀ pé mo sọ náà pé nígbà tí ìyá yẹn jáde, ìyẹn ìyá EFCC, ó tún ṣe bàràǹdà, tó tún gbá wọn èèyàn lọ lọ́tún lósùn, tó tún gbá wọn lọ lọ́tún níwájú lẹ́yìn pé ah, àṣírí wa fẹ́ tú. Gbogbo wa wo ibi tí wọ́n máa dá, tí wọ́n máa divert ẹ̀ sí. Ṣé ẹ mọ̀ pé Fọlá ò nílé, I mean, sorry, kò níṣẹ́. Tí òun kíní rádaràda tó ń tà ẹ́ ló máa fi kọ́lé. So ó ṣeé ṣe kí Fọlá náà kàn bẹ̀rẹ̀ sí ní wo bí wọ́n ṣe máa rope ẹ̀ mọ́ jìbìtì tí wọ́n lù yìí. So wọ́n ti ń plan ẹ̀ lẹ́sẹ̀ rí pọ́n sáré gbélé fún Fọlá tí Ṣẹ̀rífà, ìyẹn Gàǹbàrí, àbúrò ya àbúrò bàbá Fọlá, tí yẹn ń ṣàdúrà tí ó mọ̀ pé tí ó bá ṣọ́ra, ẹ̀wọ̀n ní Fọlá fi ń run mú, torí wọ́n á sọ pé Fọlá náà pẹ̀lú ń tó fẹ́ ṣe náà nìyẹn náà, pé wọ́n á sọ pé Fọlá náà pẹ̀lú business yìí, owó tó fi kọ́lé rèé, igbá kan ìkòkò bàbá aṣáàtún. So strategy tán fẹ́ lò nísìnyí yẹn. And ìyá onílé àbí ìyá olówó dẹ̀ la máa pè é, kì í ṣe àjẹ́rìíwáyà o, ìyá olówó kejì, ìyẹn ìyá EFCC, ìyẹn tí nínú lọ́ọ̀yà tán gbà, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ẹ̀mí pọ́n gba lọ́ọ̀yà rẹpẹtẹ fún ọmọ àlè kékẹ́mi àníṣe ò ní kú síbí, bọ́ síta káwa lè rí owó wa gbà. Ó dàbíi pé Ikékẹ́mi náà tún ṣiṣẹ́ yẹn fún àjẹ́rìíwáyà, but àjẹ́rìíwáyà kò fìdí múlẹ̀ dáadáa ni. Ó dàbíi pé òun náà ṣe iṣẹ́ yẹn fún àjẹ́rìíwáyà, but tí àjẹ́rìíwáyà fi bẹ́ẹ̀ múlẹ̀ dáadáa. So nínú lọ́ọ̀yà tó gbà, ìyá EFCC náà gba lọ́ọ̀yà fún kó ṣáà lè jáde, tó bá ti jáde kó wá mú owó òun kó bá òun gbé. But unfortunately, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nígbà tá a tán pépé, ìyá EFCC sick lóòótọ́. Sickness yẹn bá díẹ̀ bá ṣe gbọ́ o, nígbà tí àfọwọ̀rọ̀ wá àwọn díẹ̀ kan lẹ́nu wò tó dàbí pé wọ́n ń gbé info fún wa, wọ́n ní ìyá EFCC ó sick bàjẹ́. So ìgbà tí Dorcas gbọ́ pé ìyá EFCC tí ó dàbí pé ó sick, sickness yìí, ó ṣeé ṣe kí sickness yìí tí ó bá ṣọ́ra ó lè gbabẹ̀ lọ. Àdúrà táǹtí wa ń gbà ní l'Àbújá ń sìn ní pé Ọlọ́run bá mi mú un lọ o. Ó better kí ìyá EFCC kó kúkú kó kaput o, so that òun kò ní sí pé wọ́n máa fún òun ní problem mọ́. Àdúrà àǹtí wa ní oní double shift, àdúrà tí double shift ń gbà ń sìn ni pé kí EFCC, ìwọ Ọlọ́run jọ̀ọ́ o, jẹ́ kí kó páì kẹ máa wo bí táwọn èèyàn burú sí. Níta ṣe sọ pé tẹ bá ti ní ojú kòkòrò owó, ẹ̀mí èèyàn ní jọ yín lójúmọ́. Kí ni mo sọ fún yín? Téèyàn bá ti ní ojú kòkòrò owó, Ẹ̀mí òòyàn kò ní jọ́ lójúmọ́. Ojú kòkòrò owó tọmọ ike yẹn ní ló jẹ́ kó kọ́kọ́ páyì ìyá àbèjì kúrò lọ́nà náà. Nísìn àjẹ́ ìyá EFCC náà tíjẹ́ dàbí pé ìyẹn nìkan tún ní obstacle pé tó bá ń sọ̀rọ̀ money laundering nísìnyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ìyá EFCC ló máa ma pe Dorcas wípé owó tí mo kó fún ẹ, owó tí mo kó fún ẹ, ń bolo kó sí, bá mi gbówó mi, bá mi gbé owó mi. So ìyá EFCC tí ó ti fọgbọ́n sọ fún kó tó di pé yẹn wá sick ẹ. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nígbà tí mo pe ọ̀rẹ́ mi kan tó súnmọ́ ẹ̀wọ̀n ní Àbújá ń bẹ̀, ẹ lè believe pé ìyá EFCC gan ó lọ kí Dorcas ní Kuje. Can you imagine pé ìyá EFCC náà dé Kuje, ó lọ kanlẹ̀kùn kókókó, "Ẹ̀yin tí Kuje, báwo ni? Ẹni tẹ́ ẹ arrest yẹn, ọmọ mi mà ní, owó mi wà lọ́wọ́ ẹ, billions of naira mà ní. Ah ah, ẹ má jẹ́ kó kú síbí o, ẹ bá mi filẹ̀ o." Ẹ má jẹ́ kó kú síbí o. Gbogbo bá ṣe wà ṣe ń pariwo pé ìyá ìbejì, justice for ìyá ìbejì, àṣé ìyá EFCC náà, òun náà ń pariwo ní Àbújá níbi tán ti Dorcas mọ́ pé àníṣe eléyìí kò lè gbé bíbà níṣẹ́. So gbogbo táwa tẹ́ ń sọ pé àjẹ́rìíwáyà gba lọ́ọ̀yà 20, gba lọ́ọ̀yà mílíọ̀n, àṣé ìyá EFCC náà, òun náà wà ń bẹ̀. Àṣé ìyá EFCC náà wà ń bẹ̀ tó ń kówó lẹ̀ pé àníṣe owó mi tó wà lọ́wọ́ ọmọ yìí kò gbọ́dọ̀ rún. Ọmọ kẹ̀dẹ̀rẹ́ ti ń gbàdúrà pé àìsàn tẹ́ ẹ ní yìí, ìwọ Ọlọ́run jọ̀ọ́ o, ṣé ọmọ kéèyàn kúnlẹ̀ bó a ṣe gbọ́, wọ́n ní Dorcas kúnlẹ̀ lójoojúmọ́ ní pé ìwọ Ọlọ́run jọ̀ọ́ o, àìsàn tí ìyá EFCC ní yìí, Ọlọ́run jẹ́ kó mú ẹ̀mí ẹ̀ lọ o. Ó dà, kò ní sẹ́ni tó máa disturb owó yẹn, kò ní sẹ́ni tó máa gbowó yẹn lọ́wọ́ òun mọ́, torí the only person tó mọ̀ pé owó wà lọ́wọ́ Dorcas, ìyá EFCC ni. Ìyá EFCC sì ó ti sick. Bí a ṣe gbọ́, wọ́n ní sickness yẹn bad. Ṣé mo pé mo gbà tí mo ń kà náà, ọkọ ẹ̀ sọ pé ó sick, wípé nǹkan kò lè sọ̀rọ̀. Lẹ́ni tí ó sọ fún wa ló ní lóòótọ́ ló sick, ó sick gan-an ni. Àtàná tó ń tàn fún mi ní information ipò sick gan-an ni. So àwọn tó tún súnmọ́ ike, àwọn náà sọ pé ah, àdúrà ike ń sìn ni pé kíyà yẹn kó kick bucket o, kó dàbí Ronaldo àbí Messi, kó máa fi bucket, kó sọ bucket di bọ́ọ̀lù, kó máa gbá lọ sọ́dọ̀ baba God. Wọ́n ní àdúrà tí ike náà ń gbà nìyẹn, nítorí pé the only thing, torí kò sí bó ṣe máa fa gbùrùgbùrù afagbó, kò sí bó ṣe máa fa ìyá EFCC tí wọ́n ń sọ pé báwo lẹ ṣe náwó? Mo fún lágbájá kan ní 10,000, mo fún tẹ̀mẹ̀dù kan 20,000, 200 billion kan wà lọ́dọ̀ lágbájá, 1 billion kan wà lọ́dọ̀ tẹ̀mẹ̀dù. Yàtọ̀ pé ìyá EFCC ò ní fẹ́ dákú, ìyá EFCC ò ní fẹ́ dákú. Ẹ irọ́, gbogbo alájọ jẹ́ ẹnu ẹ̀. Commission, first fly, first class kìíní kan ni mo gbé, second class kìíní kan mo gbé, ẹ̀yin wo, ẹ̀yin economy lẹ́wà. Wọ́n á wá ṣàlàyé ibi tó ṣe lówó first class. So gbogbo ẹ̀ ń sìn yìí, àdúrà kan ṣoṣo. Wọ́n ní tìyá àbèjì yẹn gan pàápàá kò tiẹ̀ mú Dorcas. Wọ́n ní ni o, wọ́n ní tìyá àbèjì yẹn, ìyá àbèjì kú ẹ̀ rí pé ńgbà náà tíyá àbèjì kú náà kò tiẹ̀ dàbí pé èèyàn kú. Ó yẹ ló bá mi. Wọ́n níyàn múfẹ́ bíi ti ìyá EFCC gangan, toró mọ̀ pé ìyá jẹ́wọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti wá ń sa oògùn fún sí ìyá EFCC pé àní ìwọ ìyá ìṣe ò ní gbélé ayé ṣe òun rí mọ́. Ṣàmì pé kò sí nǹkan tó tọwọ́ bá ti ń tọwọ́ pálábá bá ti ń ségi, ọwọ́ pálábá wọn ti ń sé igi, èpè náà ń gbé ìyá EFCC ṣe ń sìn pé àníṣe orí ẹ̀sán yẹn ló máa kú sí. Wọ́n wá fẹ́ sọra wọn di Mario, níbí ló máa kú sí ìyá EFCC, bóyá ló máa délé. Àdúrà tí wọ́n ń gbà ń sìn nìyẹn o. Ìyá EFCC, níbí ló máa kú sí, àlẹ́ ò ní délé, kó tó délé o ti gbọ́dọ̀ kú. Ìyá EFCC ti síkì o.
Dorcas ò fẹ́ kówó lẹ̀ o. Ó dàbí pé à ń gbọ́ pé àlùjọ ti ń bá wọn ṣògùn káàkiri. Yàmẹ́ pé ìyẹn mọ ó máa tó gbó lọ́wọ́ dáadáa. Àlùjọ ti ń bá wọn wá ògùn àìsàn tó ṣèyẹ EFCC gan pàápàá gan, kọ́ má lọ jẹ́ pé àtọwọ́ wọn ni. Ẹ̀mẹ́ pé ìyẹn orí òkè irọ́ ló ń lọ. Mo lọ sórí òkè, mo lọ sórí òkè. Ìyẹn EFCC dẹ̀ríkẹ̀ ẹ̀ bí àwọn alàgbà kan ṣe mọ àwọn alàgbà ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́mì wa, àwọn mọ́mì wa kan tó jẹ́ pé ó máa ń fi Ọlọ́run bojú, ó ní ìyá EFCC ọ̀tẹ̀ yìí ń sìn ẹ́ gbogbo wàhálà tó ń kó sí. Òun ò fẹ́ káwọn ṣọ́ọ̀ṣì yẹn, òun gan mọ̀ pé òun gbàyàn. Can you imagine? EFCC kò fẹ́ kọ́ mọ̀ pé òun gbàyàn. Ilé Fọlá, àṣírí yẹn náà ti ń tú. Tẹ́ bá wo logo, of course, àfẹnitórí ò bá pé ló máa mọ̀ pé fake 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 document náà gbé fún Fọlá. Àfẹnitórí ẹ̀ bá ti kú, ẹni tí ò bá mọ bí document ṣe rí ní ìwé ilé document ti Nàìjíríà ṣe rí, àfẹni tí ò bá mọ̀ nìkan ló máa ní tó gbé fún Fọlá yẹn, ilé Fọlá ni. Gbogbo yẹn náà àṣírí ti ń tú. So Fọlá ni ṣe mọ̀ pé ẹni tí ò bá gọ̀, abẹni tó bá gọ̀, òun ló ń gbégunnu. Fọlá tí ò mọ 1 plus 1, òun ló ń tẹ́rí sí. Ní ti ìyá àbèjì, wọn ò mú Fọlá sí yẹn torí kò sí bọ́ ṣe máa pe Fọlá sí bọ̀. Ní ti eléyìí tó jẹ́ EFCC versus ìyá ti gba bílíọ̀nù, wọ́n wá bọ́ ṣe máa ti orí Fọlá náà sí. So n tí Dorcas fẹ́ ṣe ni wípé ó fẹ́ rope Fọlá sínú wàhálà tó wà lẹ́yìn. Dẹ̀dẹ̀ mọ́ pé kò sí ni ìwọ tó bá nánú owó tí ìyá EFCC gbà, tó bá gbà náà, ó ṣeé ṣe kán gbé wọ̀ náà. So tó bá ti wá ń bá Dorcas pé báwo ni wọ́n ní wọn náà jẹ́ ń bẹ̀, Dorcas ní ẹ ẹ ṣe mí jẹ́jẹ́, èmi kọ́ mo jẹ́, lágbájá báyìí ló jẹ́, ẹ wò ilé tó fi kọ́ rèé, ilé tó fi kọ́ rèé, ó yá, ó yá, ó yá, yá, òun ni kẹ́ lọ mú, ẹ má wàá bá mi. So àdúrà méjì ló wà lẹ́nu Ikékẹ́mi. Àdúrà tán ló wà lẹ́nu ẹ̀jù ni pé kí yàpáì, kí EFCC lọ, kí àìsàn yìí kó má wo, kó má escape àìsàn tó wà nú ẹ̀ yìí. Kó dàbí pé àlọ́ rámirámi ṣe àmọ́ pé tó bá ń báyọ̀ ṣe case tó ń tàn bá kú, ó ṣeé ṣe kán close the case. Àbí the main suspect náà ni ìyá EFCC. Within 2 months, ìyá EFCC ti gba 5 billion lọ́wọ́ àwọn bureau de change tó lóun fẹ́ bá wọn ṣe owó rate tó máa wà cheaper, táwọn yẹn ti gbé wọlé fún. So òun gangan ni main suspect. Àǹtí main suspect bá dẹ̀ ti páì, ó ṣeé ṣe kán máa káwọn tó kù kan máa lọ ní ayọ̀ àtàláfíà. So àdúrà kan ṣoṣo tí ó wà lẹ́nu ìgbẹ́ ìdájí for now nìyẹn. Kàkà kó o gbowó ìlọ́wọ́ mi, àti pé òun kan tó fẹ́ fowó lẹ́nu anyway, nítorí bá a ṣe gbọ́ wọ́n níyà yẹn nígbà tó lọ kí ní alákọ̀ọ́kọ́ ní ẹ̀wọ̀n tó wà, ìyá EFCC náà lọ kí lẹ́wọ̀n. Can you imagine? Ó lọ kí ìgbẹ́ ìdájí lẹ́wọ̀n. Nígbà tó kọ́kọ́ lọ kí lálákọ̀ọ́kọ́, wọ́n kàn kíra wọn, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta, ojú àtò ẹ báwo dẹ̀ ni ojú ti túra rí o, òwe àkàlàmàgbò tí ń ṣe o, ojú àtúra rí, òwe àkàlàmàgbò ọjọ́ kìíní àná ó mà jọ pé ó ti ń ṣe, ẹ pẹ̀lẹ́, báwo dẹ̀ ni, wọ́n ní wọ́n ló pàyà àbèjì, èmi kọ́ mọ́ mi, ìwọ kọ́ bá wo bẹ́ẹ̀. Anyway, mi ò àti ẹ̀ báyẹn wà, mo kàn ní kí n wá kí ẹni. Ẹlẹ́kejì tí ìyá lọ bá, pẹ̀lẹ́, ṣòro tútù ṣẹ́fọ̀n ọ̀jẹ́ jù, pẹ̀lẹ́, báwo dẹ̀ ni, owó mi ń kọ́, ńbo ló gbé sí? Ṣe mọ àwọn àǹsà orí burúkú yẹn? Owó yín mọ́mì, ẹ má worry, tí n bá kúrò ń bí, màá mọ bí mo ṣe máa get yín lówó yín, ó wà intact, kíní kan kíní kan. Ẹlẹ́ẹ̀kẹta, ìyá tó lọ béèrè owó ẹ̀ lọ́wọ́ ẹ̀, ìgbẹ́ ìdájọ́ òrówó múlẹ̀. So ìkọra yẹn, nígbà tí wọ́n gbọ́ pé ó fẹ́ lọ sí court Ìkanra yẹn nìyẹn lọ fi lọ gba lọ́ọ̀yà rẹpẹtẹ pẹ̀lú àjẹ́rìíwáyà náà, gba lọ́ọ̀yà mẹ́fà, lọ́ọ̀yà mẹ́fà. Ìdí òbí pé pẹ̀lú lọ́ọ̀yà mẹ́fà yẹn ṣá aṣá jáde. So main purpose wọn gangan tó fi gba lọ́ọ̀yà ni pé kó jáde káwọn lè gba owó wọn lọ́wọ́ ẹ̀. N tí wọ́n ṣe gba lọ́ọ̀yà mẹ́fà fún ni pé kó jáde káwọn dẹ̀ gba owó títí àwọn lọ́wọ́ ẹ̀. Àmọ́ ń gba ìgbẹ́ ìdájí, ọmọ olè olójú kòkòrò jáde, kò lọ rí ìyá wọn mọ́. Ṣáà pé lẹ́yìn tó jáde wọ́n tuntun gbé ẹ̀kọ́ lè má mọ̀, wọ́n tuntun gbé. Ó tún lọ bá ń bẹ̀ pé ọmọ báwo ni àlówó mi ń kọ́ kẹ̀dẹ̀ mọ́ pé ńgbà tí yẹn ń béèrè owó lọ́wọ́ ẹ̀, wàhálà tí kíní post kò tí ì jáde, wọn ò tí sọ fún ìyá kíní pé owó tó tún ti gbà yìí o, 5 billion tó gbà lọ́dún yìí lẹ́yìn tá a fi ẹ́ lẹ̀, ẹ̀ a tún máa prosecute ẹ o. Wọn ò tí ì sọ fún nítorí ẹ̀ lẹ́ fi rí Dorcas nígbà tó wá jójó ìyà fún ọmọ kílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ dá kílẹ̀ lanu irọ́ tó ń jó fún ìyá àwọn olórí burúkú ọmọ àlè àwọn kan. Ó ti dé o, káàbọ̀, ó ti dé o, káàbọ̀, táwọn ọmọ gbẹ̀rígbẹ̀ kọ fún. Ẹni pé kò pé Fọlá rárá, ẹni pé kò tẹ̀ ṣe bíi pé Fọlá exist. Ẹ wá wo Dorcas tó sọ pé tó fọgbọ́n ṣèdí Fọlá wípé àwọn kan ẹ máa ṣoore fún wọn, wọn aṣọ tó ń lò gan ó fẹ́ better wọ́n tó ṣoore fún, tó ṣàfọgbọ́n ṣèdí Fọláńgbà kan. Àwa máa imagine pé kí ló dé tó tún jẹ́ pé the same Dorcas yìí náà ló tún sáré jáde tó ní Fọlá wá gbalé, ẹni tó sọ pé o ò lè ṣoore fún mọ́ láéláé. Ojú gbogbo wa bíbá ló ti sọ ìpè kọ́ ẹ mọ ẹni tẹ́ máa máa ṣoore fún o. Bó ṣe ṣe ṣó yẹn gbà yẹn nìyẹn, ìtòṣe náà kò tí pẹ́. Ẹ mọ àwọn tẹ́ máa máa ṣoore fún, tó fọgbọ́n ta sí Fọlá dáadáa. Ìgbà tí ìyá EFCC wá, tí wàhálà wá dé sí ìyá EFCC ń sìn, ó wá wòó pé ah, èmi nìkan kọ́ ni màá ṣubú nù gélé. Ṣàfẹ́kọ̀ mọ́ pé gbogbo bó ṣe ń sọ náà, ó ti ń fi wọ̀nyí pé òun ò gbà ti Fọlá mọ́, òun ò fi bẹ́ẹ̀ like ọmọ tó ń jẹ́ Fọlá yìí mọ́. Ó ti ń fún wa ní sign, àwa la kàn fúnra. There is a time gan tó ti abandon ọmọ tó ń jẹ́ Fọlá yẹn, àwa la gbà fún wípé àdélé ìṣe ilé tó lóun mẹ́fẹ́ kọ́ a gbọ́dọ̀ rí. Ìtìjú ẹ̀ ló fi sáré ń ṣe bíi pé òun tún kọ́lé. Fọládẹ̀rẹ́ ìyẹn mọ̀, but bóyá ẹ̀rù ń bà á ti sọ pé boss lady, ó ti tó gẹ́, boss lady, wàhálà tẹ́gbẹ́ mi kò yìí, ó ti tó gẹ́, ẹ jẹ́ kí n máa lọ. Bóyá ẹ̀rù ń bà Fọlá àti sọ fún bẹ́ẹ̀, kò tí ì yé mi. Beautiful monkey nìyẹn o for the brain. Àwọn ọ̀bọ tó lágbára gidi. Ẹ̀mọ́ pé àwọn ẹ̀ bá ń gbọ́ ọ̀bọ ń bọ́ gbé ọ̀bọ pọ̀n, àwọn ọ̀bọ kan tó wà ní orí Facebook tó ń gbéra wọn pọ̀n, àwọn ọ̀bọ Ikékẹ́mi pẹ̀lú tẹ̀gbẹ́ yẹn, ìyẹn ní EFCC àgbà ṣe rí pé n tó gbé dání ó kéré mí. Ẹgbẹ́ kejì ìyẹn làwọn bíi Ìwòwò Nation, ṣe rí pé wọ́n ra ń wò sú ọ̀bọ wọn gbọ́ pọ̀pọ̀ wọ́n ti so ọ̀bọ tọwọ́ tapá tún sìn tó ra mú ọ̀gẹ̀dẹ̀ kékeré dání, ó ti ń wé pé ah, kí ti ọwọ́ òsì yẹn kí yẹn páì, bóyá tó bá páì òun á gba ńlá tọwọ́ ẹ̀, kó má lọ jẹ́ pé á jẹ́ ńlá tán á tó wá kọjú sóun pé ó jábá mú kékeré yẹn. So àdúrà Ikékẹ́mi sì ni pé ìyá EFCC jọ o, lọ́kú dànù, lọ́kú dànù, mi ìfẹ́ tó máa gbẹ́ pé wá ń sìn mí lówó mọ́. Bá a dẹ̀ ṣe gbọ́, wọn lówó yẹn pọ̀. N tó dẹ̀ ṣe ọmọ olójú kòkòrò Kẹ́mi ni pé ó ti rò pé bọ́n ṣe mú wúmà yẹn kò sí ni wọ́n máa dé ilé ẹ̀. Èmi ò mọ system kan tán lò Nàìjíríà náà. Anyway, ẹni tẹ́ ẹ sọ pé ó mú almost 200 billion, òkèṣọ́kun mọ́ríàmọ́ ẹ̀mọ́ramọ̀, ẹni tẹ́ ẹ sọ pé allegation 202 billion wà lórí ẹ̀, Ìyẹn dẹ̀ tún ṣì ń rìn freely ní Nàìjíríà. Tó bí wọ́n ṣe ṣe case bọ̀bọ́ yẹn, kò ó dàbí pé bí wọ́n ṣe mú Hushpuppi nísìn kọ́ wá ní kó máa lọlé, wọ́n ti arrange sí court. Bẹ́ẹ̀ náà ṣe ṣe fún ìyá EFCC. Case sì wà ń court o. Bọ̀ká ní pé ìlú gidi pẹ̀lú owó tó jí yẹn, tó bá jẹ́ pé owó tó jí yẹn lóòótọ́, gbogbo alákúkú fojú kà, ₦202 billion. Ah, wúmọ̀ ẹ̀dẹ̀ ṣì ń rìn káàkiri gbogbo ìlú. Ah, Nàìjíríà o, system ìwà yẹn ó sì ní bánú ní purọ́. System yẹn ní bánú because there must be a concrete evidence látọ̀dọ̀ EFCC kan tó lè gbèrú figure yẹn jáde. Evidence gidi máa wà wípé yes, ẹni yìí jí owó tó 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 yìí kan tó lè gbé jáde. Ìtọ́ nípa ti ààrẹ ìjẹ gangan pàápàá gan, ta ló mọ̀ bóyá kò sí nǹkan kan? Ṣèbí tó sọ fún wa làwa ń kà síta. Ta ló mọ̀ bóyá tẹ̀tí ní pé máa lọ lálàáfíà? Ẹ wo governor Fáyọ̀ṣe yìí náà tí yẹn fẹsẹ̀ rìn lọ sí ọ́fíìsì wọn. Nothing, nothing. Wọn ò rí nǹkan kan ṣe. Ẹnu náà fi ń jẹ́ EFCC. Toothless bulldog ni wọ́n. Wọn ò lè ṣe so fún anybody. Wọn ò ní idea bó ṣe máa arrange èèyàn, bó ṣe máa arrest èèyàn, bó ṣe máa jail èèyàn. The only thing tó wà lọ́pọlọ gbogbo wọn ni pé kán kówó yìí jẹ. The only thing tó wà ní ọpọlọ gbogbo wọn òun ni bó ṣe máa kówó jẹ àbí bó ṣe máa arrest ẹnìkan tó máa gba gbogbo owó tó ní lọ́wọ́, tó máa wá filẹ̀. Ohun tó bà EFCC jẹ́ ń sìn nìyẹn, torí mi ò mọ reason tí ìyá EFCC sì máa máa rìn káàkiri gbogbo ìlú pẹ̀lú owó tó sọ pé ó jí yẹn. Mo doubt ẹ̀. Ká ní country gidi ni, tó bá tẹ̀ jẹ́ bírú China ni, òun kọ́ ló máa tún ríta mọ́ ìyẹn tó ń bá gé ọrùn ẹ̀ dànù. Tó bá lọ dánrẹ̀ wò ní North Korea, ah, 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 mo jẹ́rìí jọ hun àbí hun jọ̀dẹ̀ ni, a ti hun orí ẹ̀ dànù lẹ́tipẹ́tipẹ́. Àmọ́ Nàìjíríà gbàgbàkúgbà, ó fẹ́ gbolè, ó gbọ̀lẹ́ gan. Kò yẹ yín. To be honest with you, láti ìgbà tó ti ń dárúkọ woman yìí, ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ wọn pé iṣẹ́ wo gangan ló ń ṣe tó fi rówó tó tó yẹn. Ẹ bá béèrè lọ́wọ́ wọn pé ẹ jọ̀ọ́, ẹni tó ń kówó fún yín tá ń pè ní godmother yìí, ǹjẹ́ ẹ lè wá sọ iṣẹ́ tí godmother òun gangan ń ṣe fún wa? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé kán wá ṣàlàyé fún wa. Ṣèbí godmother wọn ni Dorcas. Ǹjẹ́ o lè bọ́ síta kó wá ṣàlàyé iṣẹ́ tí godmother yìí ń ṣe gangan? Ẹ ṣàkànrí pé lówó lọ́wọ́, ó tán. Ẹ tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó ń jalè ní, ìyẹn ọkàn yín. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó ń gbé wiri ní, ẹ kí ẹ̀. Ẹ tiẹ̀ mọ̀ bóyá bàbá ìyá àṣàlẹ̀ àwọn olè ní. Ó ṣàlówó lọ́wọ́, ìyẹn lẹ́yìn rí tiyín. Tẹgbóyè ńlá fún ẹ fẹ́ lè pè lọ́lọ́run tán. Ẹ fẹ́ lè pè lọ́lọ́run tán. Nísìnyí kẹ wá dáwó padà, ẹ wá fẹ́ fi ikú lé ìyàwó yá pé tó bá lè kú kó kú dànù, kó má fi yín sí wàhálà. Ẹni bá jẹ gbìyì bẹ́ẹ̀ ti gbàgbé. Bẹ́ẹ̀ ni Victor Káyọ̀dé, ẹ ti wá gbàgbé pé ẹ̀yin tẹ́ ẹ jẹ gbì ó, Nàìjíríà ti lọ. Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ gbì náà lẹ máa kú gbì. Ẹ̀yin tẹ́ ń bá ìyá EFCC jẹ kówó ẹ̀ jẹ, ẹ̀yin náà lẹ máa bá a pọ̀ ọ́. Ẹ̀yin náà lẹ máa bá a pọ̀ ọ́. Nígbà tẹ́ ń kówó jẹ, ó ń dùn mọ́ yín lẹ́nu. Kò sórúkọ tẹ́ ẹ̀ fún ìyá EFCC tán. Ńgbà wa ní kẹ́ ẹ gbowó wá sí, ẹ wá ronú kú sí. Àá, ẹ mà wicked léèyàn kẹ, ẹ mà burú kẹ. Kálẹ̀ ti ronú kú sí ni kẹ́ tó máa gbowó lọ́wọ́ ẹ̀ ní ìbádà. Ẹ ti gbowó tán, ẹ ti bá wọn ṣe money laundry tán, wọ́n wá ní ẹ dáwó padà. Wọ́n wá ń béèrè lọ́wọ́ yín pé ń bolówó wà. Wàhálà wá dé. Ẹ̀ Gbogbo owó ọ̀hún náà ẹ ti fi kọ́lé. Ẹ ti kọ́, ó ti kọ́ 10 bungalow kan, mo ti kọ́ 20 bungalow kan. Tẹ́ bá wo Dorcas, ń tẹ́ máa fi mọ̀ ẹ́ pé money laundering wà ló fẹ́ bá woman yẹn ṣe. Ẹni tó jẹ́ pé kò lọ sí Nàìjíríà rárá nígbà tóun àti agree, nígbà tóun àti Mopélọ́lá lọ ní December. Ẹ wá bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló lọ ṣe ní, ṣé March kan ló tún lọ ní within 3 months? Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló lọ tó ṣe. Ẹ bá mi ẹ béèrè, within 3 months tó tún sáré padà lọ. Ìgbà iná ti rò pé business ti dé.